I was interested in it. They should keep doing it. Now they've gotten to a point that the people that were acting dumb and stupid have started opening up and telling their goats and àwọn àgùntàn wọn tó dè mọ́lẹ̀.
Hang on. Princess network, Princess ti.
Hello, Mayegun.
Princess, ẹ jọ̀ọ́, ẹ fún mi ìṣẹ́jú kan, jẹ́ rẹ́rìn.
Hello, Mayegun, can you get me?
Èèyàn kan ti drop comment kan tó yẹ pé mi lè hold ẹ̀rín yẹn mọ́. Ẹ fún mi ní just 20 seconds. Ẹ bọ́ ló ṣe lè ẹ kàn sọ pé ẹ wọ́n pé mo sọ lẹ́ẹ̀kan, mo ní ṣe rí bẹ́ẹ̀ sọ pé tí ọba já sí kànga, tọmọ bá jábọ́ sí kànga tí ò kú, wọ́n á ṣe thanksgiving, wọ́n á ní ó ní ṣe láyé. Ẹ̀yin ní kò ní nǹkan kan ṣe, ó fẹ́ yà wèrè létà ni o.
Irọ́ irọ́ ni.
Èèyàn kan wá sọ wípé
Ẹ wọ́n fẹ́ síwín lágbà ni.
Èèyàn kan wá sọ mí sí wípé Máyéjú, sorry, Máyégún lejú pa kálá dájú má rẹ́rìn. Mo wò pé mo láti rẹ́rìn at this point.
Wáìkà.
Wúwa And then Zazu.
Is that it? That is it o. So gbogbo òṣì tó ń ṣe, whatever it is they are doing, I am happy with it. They should keep it coming. Wèrè wọn ló máa akèrègbè wọn ló máa júwèé ibi tó máa fòun kọ́ sí.
That's true.
Now people pay, see, I tell you, Mayegun, any outburst now, if anything should get chaotic now, that's the end of it. People will just key into it and they will start.
Any little trigger like this.
They will just be on the street and end everything. Ẹni tó kú máa pàdé ẹni tó fẹ́ pa ni. People are ready to die, yes, because you can't tell an hungry man, and someone, okay, if you get into your house and your kids are crying, you prefer to die on the street and come back to those children that are crying, they are crying of hunger every now and then. Àwọn èèyàn, gàrí, tábàlà mu gàrí tẹ́lẹ̀tẹ́lẹ̀, oúnjẹ akúṣẹ̀ ni gàrí sìn, you don't want to try it. Àwọn èèyàn tiẹ̀ wá wọṣọ mọ́ oúnjẹ ni, they just have to feed. So that's why you see civil servants.
People are saying Yeah, people are saying that it's been worse. Nigeria is never good. It's not that Nigeria is so good anytime, but it has never been this bad. You are a businesswoman and you have a business friends and around. They said it has never been this bad. Like, it's scary.
Mayegun, in the beginning of this year, we have sold from the farm, yeah? From the farm, we would sell a kilo of chicken, live weight, I think for about 750 per kilo. Live weight. Then when you process it, you do all your stuff, you get about 1.5 of something. I don't want to go into that details right now.
Yeah, I get what you mean. Yeah, the idea.
But processed chicken, frozen chicken, we have sold it for 1,000 naira, 1,200 this year for a kilo.
Frozen chicken.
As I am talking to you right now, it is 2,300. If you can go big or go home, you buy, go big, Buy it or go hungry.
And that used to be that used to be how much?
Ni. It used to be 1,000, 1,200.
Now it's now 2,000 what?
2,300 naira.
That is over 100% increase.
It is what it is.
But this minimum wage is still the same.
Mayegun, Mayegun, when people are hungry, yeah, when people are hungry, there is something that will follow it. Anarchy ló máa tẹ̀lé. Nigerians are people that I don't know where they got their endurance from. But you see, majority of things that we endure, yeah, majority of things that we endure in this country, they can't do it in Western world.
In fact, No.
They can't get away with it. Wọ́n á ti bọ́ sórí àwọn tó yẹ pé wọ́n gbádùn tẹ́lẹ̀.
Even
Omi ọtí ló fi bí àwọn bìrìtìkù, ọtí ló fi bí, yeah, ọtí ló fi bí wọn. So wọn wà alright, chemical wà lára DNA wọn gbó ọmọ bọ́ síta ni. But Nigerians are always holding on. But you see that rubber band? Yeah, you see that rubber band, that elastic, ó tó bá snap padà báyìí. Ah! Àwa ìgàn ká má padà sá lọ ni o. Ẹni tí ò bá bọ́ sórí títì, wọ́n á lọ pa mọ́lé o. It is going to be very, very bad and bloody. So àwọn èèyàn ní wọ́n fẹ́ get PVC. Mo advice àwọn èèyàn kó jẹ́ lọ get ìbọn. They should start training bit. Yeah, they should start training bit by bit. Training themselves. Tell your children, when they are shooting somewhere, you have to.
lay on the ground. You know, when there is war, you don't have to look out the window, you get shot.
Start giving them that kind of training.
Yeah, start orientating them. It is going to get to that. We are approaching it. We are approaching it. Oh, 2023 election.
Scary.
When Odindi G.O. Adeboye can say that. Ẹ jẹ́ pé wọ́n sọ àwọn àgùntàn mọ́lẹ̀ ń bẹ̀yẹn kọ́ máa bọ́ àwọn kọ́ máa ra private jet fáwọn ni.
Do you understand?
If he's able to come out to say that, he is ready to free them too.
Baba said this. Now. Free the sheepy.
Ẹ tó máa kú máa kú, ẹ tó máa kú ló máa kú.
Free the cheapy. Free the cheapy.
That is it. Wo Báyégún bàbá.
Princess, as usual, thank you so much.
Ire o.
Eh?
Yeah.
Kenny, nice night. Eh? So that's a princess there. I have another person on the line. Hello there.
Hello, Maiyegun. Hello, Maiyegun.
Hello, Baba. How you doing?
Baba, good evening. Ade Baba, how you there, family?
We thank God, though. We did here, they survive. Oh, I'm still here anyway. So, how you say today?
Yeah.
Today,
Man, SA is okay, man. It's just cool today.
the usual, same of the same. Eh?
Yeah.
It is well.
Man, Baba, it is well. Ah, Baba, the topic today is just laughable. Should I say laughable? Baba, what's it come on?
I mean,
Baba, don't be surprised though. I don't know, we could create a lot of theory concerning what happened today.
yeah.
Like the one you and Nayo Skills spoke about. It's possible. Very, very possible. And another one could come up. Kó lè jẹ́ pé ìkan lára àwọn ọmọ Redeem ó wà involved nínú ara àwọn tó pa ní Kaduna Abuja trip. Ó possible.
You don't you Baba, you don't remember when they kidnapped a whole bus of Redeemed pastors going for evangelism in Kaduna?
So that
You don't remember that?
Ó ti ń bá wọn ní bàbá.
Ah, I don't think touch everybody.
Àbí ẹ̀rìn o.
Gbogbo everybody ló máa touch, ó máa kán everybody tó yẹ pé wo.
Yeah.
Ó máa dé state everybody tó nílé pretend the money.
Nigeria will happen to
You know, is that not what we are saying here all the time? That it will get to a point, they sabi the live in denial.
yeah. Nigeria,
It will get to a point they won't be able to deny anymore.
yeah.
You don't they get to that point.
Exactly, Maiyegun. That is exactly what I want to talk about. See, Baba, if it comes to a point, you don't need to. We don't need to talk anymore. I need to preach more. Like honestly, I have a good testimony to make today. A lot of people in Nigeria now, people are now saying, man, people that all support it, I'm telling you right now. I'm telling you. People are not saying, you know what? That is just it.
So it don't they make sense to everybody small, small.
For how long are we going to?
Now time, sir.
It's not making sense to everybody.
Now time.
It's not making sense to everybody. It's not making sense to everybody because number one, people, when you talk to them about this, they'll question you. Okay, but how do you want us to divide? Okay, fine. We've educated you guys on how the division will come up. We've said it. Ṣé ẹ fẹ́ ká ti ká kọ ọ̀rọ̀ ká ti bọ yín létí dàbí ká ti bọ brain yín kẹ́ tó mọ̀ pé nǹkan báyìí ló yẹ ká ṣe? For us to save life.
Right.
I mean, for us to save life. That country is just dead. Nigeria is gone. Somebody said Nigeria is in the point of no diminishing return. About man, sorry, economical word come.
Diminishing return. That's at the point of no return. Yeah.
I'm telling you, somebody said that. Like, and it's true.
Just say enter, go enter. Ẹ̀yẹ́ ló wá sọ pé wọlé lọ bí àrá, Nàìjíríà wọlé lọ bí àwàdà bí àré, Nàìjíríà wọlé lọ bí àwàdà bí àré, Nàìjíríà wọlé lọ.
Baba,
You know, that's part of the orin where we will be singing in Yoruba nation.
Baba,
Yeah, bí àwàdà bí àré, Nàìjíríà wọlé lọ.
I'm telling you, mo máa wọ agbádá mi báyìí ní kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́ ah tí máa jẹ́ apá mi sọ́tún, apá mi sósì báyìí ní lágbára lágbára Elédùà.
Yeah, you get like that, like that.
Baba, imagine, look at what they did to that sheikh.
Yeah.
Ọ̀rọ̀ yẹn ó dùn wọ́n ní, ó kàn wọ́n lára. Bàbá, ó kàn wọ́n lára ni, ó dùn wọ́n gidi. And I want to see what's going to happen to Pastor Adeboye. Maybe ọmọ àgbà church ìdánwò bàbá.
No, they won't touch him now. They won't touch him. He's smart. He won't do another one.
Eh?
He won't do another talk. Baba Adeboye will not do another talk until around December, close to election. Yeah, he will do another one again. That time, everybody don't enter fire. He don't they burn everybody for body. You know, it will just drop another one. Maybe now that one will come help us ignite the bomb. Boom. You know, we are waiting for it.
Yeah, and what I want to another thing, another point I want to give is this.
Yeah.
Bó ṣe ń fúnra wọn ní self destruction, as they give themselves self destruction, eh? Please, Biafra, eh? Yoruba nation comrades, please let us start doing our own grassroots working.
We should continue building.
Let us start talking to people.
Start talking to people. Start educating people. Education is kò ju ká máa bára sọ̀rọ̀, ká máa sọ pé, báyìí la máa ṣe kọ́.
Education là ń ṣe yìí, trust me.
Education nìyẹn.
Oh.
Yes. Let's start educating people.
Political, see, it's called political education.
Yes.
That's what we are doing on Maiyegun's Diary Politico.
Exactly. Let's start.
Yes.
I'm telling you, Baba, let's start doing that. Bóyá fúnra ní self-destruction, ẹ ká kí ni ká máa fúnra ní self-growth, ká máa publicize the Yorùbá nation wa àti Biafra wa and our Biafra.
That's right. That's right.
Let us do this.
Yes.
This is the only solution to Nigeria. Because number one, these people see, whenever we want to have a country, it has to be based on ideology.
Yes.
And when you have a group of people that don't believe in ideology or their own ideology is better from yours, it can never work.
They expand it, they promote it, they spread it.
It can never work. It will never work. So let us just believe that this Yoruba nation is the solution for everyone and Biafra nation. All a Biafra, all Oduduwa. Baba, good work.
God bless you.
Thank you, Baba.
Nice one, Baba.
That's my contribution.
Today from SA. Thanks for the support all the time, Baba.
Eh, kílẹ̀ èèyàn.
Stay safe, eh? That's it today. So it's a big one. Omo, see, if I look at my video sometimes, I kind of sometimes have this face that is too serious. And I'm looking at it. Sorry, one second, oh, Baba. Hey, I think I got you now. Hello there.
Hello, Maiyegun. This is Haji Hafiz from Atlanta.
Hello, sir. Sorry, say that again.
Sir, Haji Hafiz from Atlanta, Georgia.
Haji Hafiz, sir. Kábíyèsí o.
Bàbá, máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, máa dẹ̀ dúpẹ́ fún gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbé ètò kí ó lè dáa fún gbogbo wa, àwa Yorùbá ni o, àwa Ìgbò ni àbí àwọn Arẹwà.
Bẹ́ẹ̀ni.
Látòrí Maiyegun General gan fún rẹ̀, lórí Májàsọ́lá ni o, lórí Kálù ni o, àti gbogbo àwọn tó ń jìjàǹgbara yìí.
Kábíyèsí.
Because nǹkan tí ẹ̀ ń sọ ó ti ń hàn.
Àwọn ọmọ Yorùbá kúùtù òjìrè.
Gbogbo nǹkan tí ẹ̀ ń sọ ó ti ń hàn, ó dẹ̀ ti ń jẹ jáde.
That's true.
But tá bá rí tó ti lè mú kí Pastor Gio kó sọ tiẹ̀ jáde, like you usually say, gbogbo alamadi
Touch everybody. Bẹ́ẹ̀ni.
àwọn ti jẹ breakfast wọn báyìí. Ẹ bá dẹ̀ tún wò lápá kan, ẹni tó wá ń kọ́ Lagos State, òun náà ti jẹ tiẹ̀, kò kọ̀ tí ìyó ni.
Ni wọ́n ti declare public.
Ó ti jẹ tiẹ̀, kò kọ̀ ìyó ni. But like my people usually say, when the time become red, everybody go be in papa name.
Now so, honestly, Baba, you know the difference between here and there, sir, is the T.
Thank you, Maiyegun.
The T here and there. Now, you know that T, people say wetin stand for, na time. So I mean, like that is to say everybody ló máa jẹ breakfast.
Sure, now.
We can máa jẹ different times ni.
Everybody. Different time ni. When the time become red, everybody go be in papa name.
That's so it be, Baba.
Time don dey reach. Thank you, sir.
God bless you, Haji Aziz. So it's a pleasure talking to you again. So I have another caller as well. Hello there. Oh, hang on. Did I not connect you? Hello. Oh, and this person has been on the line for so long. So I'm going to take another one. For some reason, if your network is acting up, I'm so sorry. I will have to take the next caller.
Hello, Maiyegun.
Hello, ma.
Thank you for being there for us.
Thanks so much for the support too.
We are so excited to have you. You are doing great job for us.
I'm happy to be Thanks, ma.
Ẹ ṣé gan-an ni.
Yes,
I just want to thank you for good job that you are doing.
Thank you.
Ariola is talking from US.
Oh, how are you, ma?
Thank you.
Oh, bless you. I've been reading your comment and that name just popped up. So it's a good one. So thanks so much for the support always. Okay. And you have a good one too, ma.
You are so kind. In fact, you are. In fact, I don't know how to express my gratitude to you.
Thanks, ma.
You are really working for us. Thank you so much. I just want to thank you.
Thank you too. I appreciate that.
And that is all.
And God bless you. Stay safe.
Greetings to Agbeke and my boy.
I will speak to them and I will deliver the message.
All right. Thank you.
My regards to the family too.
I'm watching you live here.
Say that again.
I say I'm watching you live here.
Continue watching, ma. Before you, you know, you are in the afternoon in America. I wish it's night time.
Ó ń gbá yẹ́rìyẹ́rì ní Nàìjíríà báyìí. Kọ́lọ́run ó ṣàánú àwọn ẹbí wa lọ́hùn.
Everybody,
I'm looking for them, honestly.
Àmín. And I will everybody.
Honestly.
Oh. But thank you very much, ma.
Because we really spending money on them over there.
Thank you so much, ma. Let me take Another one, that is a lady, Ariola, one of our own, àwọn ìyá tèmi nìyẹn o, àwọn ìyá tó yẹ pé ẹ lè threaten mi o.
Yes, hello.
Hello, sir.
Good evening, Maiyegun General. I've been waiting. I was the one that you called off the other time.
I mean, I don't know what happened, right? I was saying hello, hello, and I bet you are also saying the same thing, but I was hearing nothing, but I was paying attention to see if I could get you again.
It's okay. I'm glad I could join you.
I am glad too.
This is Michael from Winnipeg here.
Yes, you're from
I just want to quickly make a few contributions here.
Please.
And we do really thank you for the great job you're doing.
Go for it.
I was very happy with your conversation with Professor Akintoye, and yeah, I'm happy the movement is making progress.
Oh, bless you.
Things that are happening now, we never even envisaged it like 3 years ago. We thought everybody was sleeping, right? But the amount of people that are rising now, yeah, gives me a lot of hope. But we are still not doing enough. We are not doing enough. That was why I remain persistent. I just want to make a quick contribution here.
I know.
I'm one of your fans. I'm one of your followers. So you could call me a fan, all right?
I bet.
Yes. This other person, Adeyinka grandson, I just want to talk on him a little bit, if you don't mind.
Please, you are free.
Just for 30 seconds.
I mean, that's what we do. You express yourself. And please, if there is any point where I probably just want to have it as a chat with you as well, please let's make it a conversation. Okay.
Yes.
Of course. Please go for it, sir. Your time.
Let me keep it going. Let me keep it going.
Yeah.
But the first time I heard him, I was absolutely disgusted by him. I must tell you the truth. I was like, what? What kind of human being is this, right? But you know what I think? Like one of our agitators said, he said we should, even those that are mad, we should still use their brain too, right? Even though he's a mad, we agree he's a madman, right? Even Professor Akintoye said it. He said in this kind of movement, and when you call it a revolution, you see all sort of groups. I'm a fan of Maiyegun. I'm a fan of Sowore. I'm a fan of Igboho. I'm a fan of Professor Akintoye. You will see that amongst all these people, there might be a little bit of difference in ideology, right?
Somehow.
But everybody is kind of partially moving towards the same goal.
Or should we say we're fighting the same monster?
Right?
What Nigeria has turned all of us into. That is what we're fighting. So
Yeah. That is perfectly said. Well said. So what I'm saying here is that even the bigger monster lives where you are right now. You know what I'm saying?
I do.
Yes. So I don't support their oppression of anybody that calls himself Yoruba. If you understand my language there.
I'm with you.
Yeah, because we don't know. Tomorrow now they may say somebody, they might twist the law against another person.
As well.
So we have agreed that this man that was spewing some rhetorics of hatred and all that, we know we don't like him. He's not likable. He's not likable like Maiyegun or some other people, right? But we have agreed he's a madman. But please, we should not accept such.
Right.
You know, he's a madman. We might need him.
That we can say he's our madman. But you know, one thing is that the complication here is this, right? Like you said, we Yorubas, we may have our differences with other people, but our differences is not to the point of committing bodily harm or even death. People, you know what I mean now? So there's no Yoruba that will listen to Yinka. That is any sane Yoruba that will listen to Yinka after listening to all the good points, all the valuable points he makes about why Yoruba should be this, why Yoruba should be that, which we give him the credit for all the time. We give him, we can acknowledge.
Yeah, we even have the right to doubt him. He says some people are fake Yoruba. But if you look at the monikers that he uses, he changes his name here and there, right? We might even turn, we might say we can't even ascertain his origin, right? So what I'm saying here is, assuming he's even Yoruba, don't get me wrong.
Yeah, that we should never come on, ọmọ wa ò lè ṣe dí bẹ̀bẹ̀rẹ̀ ká fìdí sí. I mean, you know what I mean? Or better still, we don't throw a baby and the bathwater all out. Yes, we know who he is.
Ejo, I will switch. I will switch to Yoruba to make my second point.
Ọmọ wa ò ní ṣe dí bẹ̀bẹ̀rẹ̀.
Ká filẹ̀kẹ̀ sí. Go on, please.
Òwe yẹn lágbára gan, ó wà powerful, ẹ ṣé gan. Ṣe rí apá kejì ni pé ẹja ìrànlọ́wọ́ tẹ bá lè ṣe, ẹ jọ̀ọ́, ẹ ṣe fún bọ̀bọ̀ yẹn. Kò plan dáadáa gan, mi rò bóyá ó ní lọ́ọ̀yà gidi.
Ni ẹ mọ̀ káwa náà rèé, ìgbìmọ̀ náà rèé, gbogbo àwọn tẹ́ ń bá sọ̀rọ̀ yìí náà ló ń gbọ́ yín.
Mo mọ̀ pé ó ti máa bú yín, ẹ dárí.
Ah, a ní Ní history, a ní history.
Nǹkan tèmi kàn fẹ́ sọ, mi ì mọ̀ rí o.
He's a brother, he's a friend, He's intelligent, he's somebody like that.
Mo gbọ́ gbogbo ẹ̀. Mo gbọ́ gbogbo ẹ̀.
But the moment he took that turn, that's something I personally don't condone, and I don't like to say, "Oh, I'm avoiding him."
Wọ́n dẹ̀ ti ní
Ẹ tí ẹ sì kì í sọ pé mo avoid ẹ nítorí nǹkan tó ń sọ. But mo rí pé nǹkan tó ń sọ is not only injurious fún àwọn tó náà fẹ́ attack, ó wà injurious sáwa gan ta jẹ́ Yorùbá.
Ó ní consequence tí ò dáa.
You get what I mean? Yeah, and that's not well. But I get what you mean. Ẹ kúkú sọ fún gbogbo wa ń sìn, ẹ sọ fún gbogbo wa là ń gbọ́ yín sìn.
Ẹ jẹ́ kí n
Ẹ má yẹ ká abandon
Ẹ jẹ́ kí n make last point mi. Ẹ̀hẹ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, because ó touch mi, ó dùn mí. Winnipeg lèmi wà mí bá, ẹ̀rù ó bá mi, ọmọ Èkìtì lèmi. Ṣé kò yé yín?
Ó yé mi.
Mo máa ń gbọ́ gbogbo nǹkan tó ń sọ, but I feel pain pé ah ah, Yorùbá lọ déédéé treat bẹ́ẹ̀ yẹn. Mo rí gbogbo fídíò tọkọ wà tán ní kinní kan, but ẹ ti mọ̀ pé tí ò bá Àwọn yẹn náà protect interest wọn ni.
Ẹ ti get àwọn èèyàn ò dìde, kò sí protest. kò sí Ẹ nà ó.
Wọ́n fẹ́ máa mú wá sí ni. Wọ́n ní interest wọn, but mi ò mọ̀ rí. Mo lè ní pé kó go to hell, but èmi kàn ní èmi mọ̀ pé ẹ̀yin náà lágbára
From the other side, I'm with you. Mo wà pẹ̀lú yín because tẹ bá rántí gbà tí mo ṣe program yẹn ní àná, mo ní pé ṣé gbogbo wa ṣá pay attention sí nǹkan kan? Story ọ̀rọ̀ Yínká kò kàn déédéé ṣẹlẹ̀ ní last week tí wọ́n sentence ẹ̀. Do you get that? Ọ̀rọ̀ Yínká story ti bẹ̀rẹ̀ láti 2019.
It's been ongoing.
How come tó yẹ pé láti yẹ ọdún yìí, somebody tó wà popular nítorí ó ń sọ̀rọ̀ Yorùbá nation, kò dẹ̀ sí response kankan látọ̀dọ̀ àwọn tó jẹ́ group Yorùbá kankan anywhere all over the world? Then we realize that yìí pé Yínká ti fúnra rẹ̀ ń kọ́ ọ, ó ti ṣe kí ni, ó ti ṣùsá bọ́, ó ti ṣùsá wò. So àwọn tó jẹ́ Yorùbá gan láti associate pẹ̀lú ẹ̀ gan, ó ti yé yín sìn, you are automatically going to be considered as somebody who believe in that mentality, hate, incitement and all of that.
Very difficult.
So nǹkan tó fà yẹn, mo sọ pé tẹ bá pay attention sí yẹn, ibi tó yẹ kẹ́ ti kọ́kọ́ béèrè question yẹn pé kí ló dé táwọn èèyàn ò jáde fún.
It's very difficult. That is true. That is true.
So how do we go around it?
That is true.
This, the deed is done now. Tinubu tó ń promote láti jọ
He is a soldier. He's a soldier. He's a soldier. Let's leave him.
He just missed his way, unfortunately.
He will face. Yeah. He will amend his way a little bit when he comes out. I hope they will reduce his sentence.
Well, all of us are hearing.
Let's leave him now.
But you know one thing, sir.
Let's leave him there.
You know one thing.
Yeah, my last comment.
You know one thing.
My last comment, sir.
Yeah, okay, sir.
Go ahead.
Please.
Yeah, my last comment is that mo ti máa ń sọ, mo ti máa ń pè on different platforms lóyìnbó. Tó bá ti di ìgbà tí ogun bá ń bọ̀, báwo làwọn òyìnbó ṣe máa ń mọ̀ tó bá ti ń gbáradì fógun? Trenches máa wà, they dig trenches. Kò ń ṣẹnu lọ́ máa fi ń jogun, kò yé yín?
At all.
Gbogbo àwọn villages wa yẹn, ó yẹ káwọn nǹkan kan ti wà ń bẹ̀ kéèyàn kan má kàn lè dédé wọbẹ̀. Mo mọ̀ pé àwọn èèyàn náà ń try lẹ́yìn, kò ń ṣe gbogbo nǹkan lẹ́ máa sọ fún wa.
Akọ̀dísà láti máa sọ̀rọ̀ nípa wọn mọ́ much ju bẹ́ẹ̀ ṣe sọ yìí náà sí pé bá mention sí pé ṣàṣọ́pọ̀ àwọn èèyàn wà ń bẹ̀, ẹ̀ ṣáà ń reach out sí wọn. Àwọn èèyàn ti tó láti sọ pé
Because ṣe ráwọn people yìí, ṣe ráwọn people yìí, wọn gbogbo nǹkan tán lọ́ máa ṣe, ṣe rí pé gbogbo ẹ̀ ló ń ṣe, wọ́n ṣe progressively. À ń pè wọ́n pé illiterate ni wọ́n, like the caller from France said, right? But they seem to be persistent, they are consistent, right? And they keep on with what they are doing. So bó ṣe wà consistent yẹn, ó yẹ káwa náà double effort wa. Ẹ máa wo nǹkan tó máa ń bà mí inú jẹ́. I am here, Ọlọ́run bless me. Kò síbi tí mo lè ní bóyá mo fẹ́ máa dáwó sí. Kò yé yín? Ìyẹn ò jẹ́ mi bó tẹ̀ jẹ́ $200 a month. Tí ní ìbáwà bó jẹ́ bó ju bẹ́ẹ̀ lọ. Many people like that ló wà, kí n sọ fún yín. But ṣe rí pé èèyàn ò kí ń perfect.
All over the world.
Kálẹ̀ perfect ni àti gbogbo àwọn tẹjọ àtẹjọ ń ṣe kínní yìí náà ni. Ẹ máa àmì sí owó tó pọ̀, mi ìfẹ́ sóyìnbó, kò yé yín? Gbogbo àwọn kinní tẹ́ ń sọ pé ẹ fẹ́ ṣe yẹn, central kinní yẹn, ó yẹ kó ti wà ńlẹ̀.
Bẹ́ẹ̀ni, ó ti yẹ kó ti wà nílẹ̀ láti ọdún tó yẹ kó ti wà nílẹ̀ ńsìn, but thank God pé 2 weeks ago, ṣe bá rántí pé 2 weeks ago la gba approval pé ká lọ ṣe, ṣe bá rántí?
Bó jáda ni, bó jẹ́ Bó járò ni.
Though, like you said, ó yẹ kó ti wà For now, but we are at least late than never.
Ó yẹ kó ti wà ńlẹ̀. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá wọn sọ. Yes, ẹ jẹ́ káwa náà mọ̀ àwọn ibi tí a bá lè máa ṣe. There are thousands of people, even àwọn tó kì í ṣe ọmọ ìlú wa, tó jẹ́ pé wọ́n lè máa lè jà.
That's right.
Ẹni tí ò bá lè jà máa lè náwó.
Bẹ́ẹ̀ni.
Kò yé yín? Tẹ bá dẹ̀ lọ wo Tinubu, tẹ máa ń pè ní Tinubu, Ọlọ́run gbọ́, ẹ hate ẹ̀ tó mi. My mother worked for Lagos State Hospital Management Board for 35 years. Kọ́lọ́run fọ̀run kẹ́ wọn, àmọ́ mọ́ dáadáa.
So.
Kò yé yín, èmi gan ò like ẹ̀. Bọ́ ṣe rí bàbá yẹn náà lọ́pọ̀lọpọ̀. Tẹ bá wo statement ẹ̀ tó sọ ńgbà kan tó ní kán lọ gbin ẹ̀gẹ́ fáwọn kan, many people lè interpret nǹkan tí màá yẹn sọ. Ọ̀rọ̀ yẹn funny, ó look stupid, bọ́ ṣe rí èmi, àbí kò yé yín, I'm a philosopher, mi ní introduce ara mi jù bẹ́ẹ̀ lọ, but mo lè analyse nǹkan tí máa yẹn sọ bẹ́ẹ̀ yẹn. Òun náà mọ̀ pé máa yẹn ní strategy tó lè fi gbà wá, but ẹ mọ̀, as a politician, kò tí ì fẹ́ lọ dára. Ẹ mọ̀ pé máa yẹn gangan ló kọ́kọ́ sọ pé òun fẹ́ in 1997 ló ní òun fẹ́ Yorùbá, a Yorùbá country. Ní ìmọ̀ bóyá ẹ rántí.
Nínú Nàìjíríà, but that was kó tó mọ̀ pé ọbẹ̀ wà ń bẹ̀ this ọtí rọ́bẹ̀ ń bẹ̀ sá.
People will believe Yes sir. So nǹkan tí Fúlàní ò ṣe ní jẹ́ kó débẹ̀ nìyẹn, àbí kò yé yín? Ẹ jẹ́ àgbàgbé yẹn. Fúlàní ò ní jẹ́ kó débẹ̀, but nǹkan tí mo kàn ń sọ fún yín ni pé àwọn èèyàn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wà fẹ́ pé irú alàgbà tó jáde yẹlé yìí náà ṣe mọ iye branches tó ní káàkiri, ó lówó lọ́wọ́, àbí kò yé yín?
Ó mọ.
I want a unified revolution, àbí kò yé yín?
Ẹ nà.
Eléyìí lè máa ya wèrè, eléyìí lè máa consider nǹkan.
Especially àwọn tó jẹ́ olówó ńlẹ̀ Yorùbá tí wọ́n bá ní tí wọ́n bá ní place tí wọ́n ti lè assemble resources wọn tí wọ́n trust, like you said, pé candidate ti wà ńlẹ̀ for a while ni.
Àwa Ẹ ti get ẹ.
There are people tó ready láti move resources wọn into it, and then even if they don't want to show face that they are promoting Yoruba nation, they can send their resources.
Ẹ ti gbà ẹ.
I get you.
Ẹ ń rínú, ẹ ń rínú, ẹ ń rínú. My last sentence tí máa make n tó lọ.
Quickly.
Àwọn kan máa like láti máa ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn anonymously. Ẹ explore àwọn ways táwọn èèyàn fi lè máa ṣe nǹkan anonymously.
Hear me.
Kò yé yín, ẹ máa realize iye billions ẹ máa rí.
Them, ẹ wọ́n máa pariwo wọn Nàìjíríà, àwọn agbá tí máa bú wọn bọ̀ lábẹ́lẹ̀, resources wọn sọ pé ẹ wò Ẹ jà fún, ẹ má jà lọ, ẹ má jà lọ, ẹ gbà owó rẹ o.
Wọ́n á dẹ̀ máa fún yín lówó.
I get what you mean.
Ọlọ́run gbọ́, Ọlọ́run gbọ́, oh, I shouldn't swear. Mò ń sọ fún yín.
I get
Àwọn many people máa fẹ́ ṣe anonymously. So since tẹ́yìn náà tí ẹsẹ̀ yín kan tuntun tó ti tún rinlẹ̀ dáadáa sìn, ẹ jọ, ẹ máa communicate ẹ. Let's have several of those platforms. A lè má bẹ̀rù mọ́ ní stage tàwa yìí, àbí kò yé yín?
Mo wà pẹ̀lú
Ẹ má dẹ̀ jẹ́ ká bú anybody tó bá jẹ́ Yorùbá, àbí kò yé yín? Because àwọn ò ní bú ọmọ ìlú wọn, wọn ò dẹ̀ ní jẹ́ káwa arrest ọmọ Abba Kyari báyìí sìn. Ó máa ṣínú lé ní ìsìn, ó máa jóúnjẹ gidi. Àṣírí mo sọ fún yín, ó máa jóúnjẹ gidi lé ní ìsìn. Wọn ò rán lọ sí US. So ẹ má yẹ kí, no matter how mad, no matter how wicked.
Ẹ jẹ́ kí mi náà sáré sọ nǹkan kan jẹ́ pé ẹ mọ̀ pé majority nǹkan tẹ́ sọ fún mi látẹ̀ nǹkan ni mo agree pẹ̀lú.
Èmi ti sọ̀rọ̀ tán, so ẹ kàn kánlẹ̀.
Ṣe rí the last one yẹn?
Yes sir.
The last one yẹn, ẹ máa jọ, ẹ máa jẹ́ ká bí ẹ̀ ká má bú àwọn Yorùbá tẹ́ sọ yẹn. Mo rí bí insult sí mi. Ẹ ti ń tẹ̀lé mi for a while.
Ah,
Ẹ má sọ fún mi pé kí n má bú àwọn yẹn.
Máyégún ò lè ṣe bẹ́ẹ̀ láéláé.
Ṣe sọ́dọ̀ jẹ́ pé ẹ ti gẹ̀ ẹ́ sìn, ẹ mọ àwọn tí mò ń ta sí. Mo reject yẹn.
Máyégún will never do that. No, Àwa gan love ẹ̀.
No, mo reject yẹn. Ẹ ti get ń sìn.
Ṣe rí gbogbo nǹkan tẹ́ ń ṣe?
Because àwọn kò bú àwọn Yorùbá anyhow.
Ṣe rí gbogbo nǹkan tẹ́ ń ṣe?
Mo sọ pé tí Tinubu tó bá dọ̀la, ṣe ń gbọ́, tó bá di ọ̀la, tí Tinubu bá kàn tiẹ̀ kàn sọ̀rọ̀, bó jẹ́ half nǹkan tó ń ṣẹlẹ̀ ní Yorùbá yẹn ló ṣe press conference tó sọ̀rọ̀ ń pa ẹ̀ wípé this is unacceptable, Tinubu táwa mọ̀ o nígbà tó ń ṣe opposition o, ẹ mo lè má pè ní Tinubu mọ́.
Yes, sir.
Kò ṣe nǹkan kan fún mi náà ju wípé wọ́n ní chance láti save Yorùbá land from gbogbo nǹkan tá à ń sọ ń pa ẹ̀, wọ́n ò ṣe. So tẹ bá ń sọ mi pé ká má àwọn kan ò ní bú àwọn èèyàn wọn, àwọn kan ò ní ṣe kíní kan yẹn.
Ah, no, no. No, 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 not people like him.
Èmi reject yẹn.
Not him.
Èmi máa bú wọn gan ni o, máa bú wọn tí máa ṣépè fún wọn gan gidi ni o.
No, not people like him. I'm talking about.
Kò bá jọba ni, kò bá jẹ́ Tinubu, kò bá jẹ́ old man, kò bá jẹ́ young man, máa ṣe èpè fún wọn.
I'm talking about agitators.
Kò tèmi mọ̀ ṣe nìyẹn o.
I agree with that.
Ẹ má request fún yẹn sir.
I agree with that.
Yeah. Ẹ jẹ́ ká yọ yẹn kúrò ní gbogbo other request.
No, no. I agree. I agree with all what you are saying. You see the names that you call them, we adopt them.
God bless you.
You see that it has been adopted, even in the press.
Ẹ ti get it because mi ò fẹ́ fi gbogbo ẹ̀ máa jù gbá wọn gan ni mo ṣe create àwọn orúkọ yẹn. So tẹ́nibọ̀dì bá sọ pé òun like nǹkan tí mò ń ṣe, but kí n má ṣe ti bẹ́ẹ̀ yẹn, ó ti yẹn sìn, má sọ pé ẹ má jẹ́ ká ṣe bẹ́ẹ̀.
That is right. I agree with that. No, I love that. No, I love that. I love.
Ẹ jẹ́
I'm not against that. That is a good way of criticism.
Thank you. Thank you very much. Thank you for understanding.
That is a good critic. Okay, yeah.
Eh? So it's a give and take, isn't it?
Yeah. Good.
I will agree to some.
Yeah. That.
You will also agree to, we'll concede one or two things to ourselves. That's how we will move on, isn't it?
Yes, I'm only talking about agitators.
God bless
I'm not concerned about politicians. I'm talking about agitators.
Not the Oh, okay. Oh, better.
Not the no, I don't work. You know, politician.
Politician kẹ̀ máa ṣépè fún wọn gidi gan ni.
I don't care about politicians. You know, No, we love that.
Yeah.
Even our kids, they adopt those names. They adopt those names. You be surprised at the number of kids that watch you. They adopt that. So we support that.
God bless you.
So we are talking about agitators.
But we shouldn't be abusing ourselves, our elders, those who have stood with us, those who are standing with us publicly, privately. We should not generalize and abuse just everyone. I agree with you on that.
The agitators. That's what I'm talking about.
I agree with you on that too.
Okay, yeah. So God bless.
And you too, sir.
Any nice evening.
And you too. Thank you so much. I love this. I actually like it whenever conversation is kind of back and forth. Some people don't like it. Maiyegun, stop talking over your callers. Let them talk. Maiyegun, let them talk. I'm like, oh, I know you are watching it from that place. Me, I am dealing with a two network from all over the world. And then sometimes my voice can come before theirs, or sometimes we just be talking at the same time because of the network. But I understand it. I shall like it too. Conversational. Here is my last caller. Hello, sir.
Maiyegun,
Baba.
Mo de tẹ́lẹ̀ ni mo gbọ́dọ̀ gbó mi. House gbọ́dọ̀ gbó mi.
Bàtàn pátápátá.
Ah, mo de tẹ́lẹ̀ o.
How are you?
Ah, I just become cannot go. I cannot go without talk this night.
And it's just 2 minutes to end the program. 2 minutes. That is when your call has to come in.
Ah, mo target ẹ ni.
So go for it.
It's a JJ in the house. Maiyegun. O ṣé Ìjẹ̀bú ló ń pera rẹ̀?
Ìjẹ̀bú wa, Ìjẹ̀bú rè wà.
Ọlọ́run bá rí a máa túbọ̀ máa bùkún ẹ.
Thanks, Baba.
Ọlọ́run bá rí a máa túbọ̀ máa bùkún ẹ.
Àṣẹ, àṣẹ wà, àṣẹ
Wéèlì ṣẹ́kù. Ikú ń gbẹ́ta lójú oorun.
wà, àṣẹ wà, àṣẹ wà.
Wéèlì ṣẹ́kù.
Thank you, Baba.
I greet the house and I thank everybody.
Thanks. JJ.
Last 3 days, what people are suggesting about the review of money and all those stuff. I really, in fact, I was impressed. I tried to call, even though I didn't succeed.
I mean, me too. Baba, see that conversation and the rest of that, I was like, oh, I love this. It's like you are in the parliament talking. I love it.
No, this is how it's supposed to be.
It is.
And you see now, Maiyegun, there's something going on. We are making history. You see, you remember last time when we talked, I told you, arrange something like this, let's see. You see that a lot of people don't even, they just accept it. Tomorrow, when we finally break and everybody is on his own, you see that issue. We might say Biafra will not be great. Yoruba might be the greatest. We will always complement each other. And in Europe today, there's the power belongs to some people. And those people that have strong economy, that is, you can see that some of the rest of them keep spreading the economy, whatever, to the others who are left behind for a long time.
Yes.
That is what we are just doing regarding IPOB or whatever. That is 2 days ago. And I also thank you for what you have done regarding the...
Because you remember you are the one who raised it. You said you would like us to reach out.
No, brother.
You would like us to this.
Don't, brother, brother.
And I'm glad that people love it.
No, brother.
Nobody are against it.
No, they will, you know, brother, don't, I'm not the one who raised it. It's a God that put it in my mind. And because we try to see the future, when you think of history, you think about the future, because what is in the future for you. Because there's some of us who can sit and analyze.
Sure.
If we say this thing will not break, it will break. It does scatter already. You see what I told you? You know, I keep remember you. Those who will champion the cause, they are still campaigning now. And they will be the one to champion the whole thing. Because with the pain and anger, they will open the gate for their Eruku. They will scatter everywhere. All these Fulani, let the whole Fulani in the Africa pack come Yoruba land. They will finish. Brother, trust me, they will finish. Three people is enough. Maybe now only Igboho stand up last time, where the whole Fulani, they shit for pants. Only Igboho, and there's some young, young boys which you don't know their name. Nobody know them. You see them on the street, you think they are nothing. Brother, when they command now, you will see that millions will come out.
That's true.
Brother, forget all these things that they told that is happening. Finally, Baba can join us now. You see, endorsement from heaven. Abi, is that not the picture they brought from us? Do you know that there are another pastor today also saying that At least it has been, the pastors are coming to our side now. Nigeria is already break. It don't break, it don't scatter.
It don't scatter, it don't it don't choke.
Because 44 trillion, 44 trillion debt. Now, since the crude oil have been rising up now, no money. Yet they don't pay police officer.
They can't pay now.
Even
They can't pay salary. They can't pay police officers. They can't, they can't even pay their debt.
police were protesting. Brother, if you see, I told you last time, I said it's like they have told Buhari that Nigeria is about, we are to split you guys. So chop what you want chop. That's what is happening. Because if you look at it deeply now, every angle, every aspect that Fulani is holding in Nigeria now, they are just looting. And then the rest of the crumb chasers, crumble chasers, all they are just using their opportunity to carry what they can carry. How can they destroy a tent in the stadium and somebody say they need 336 billion? And because of a rain track, one coach did the rail from this thing, and they say they need one point something billion. Brother, you will know that they know that Nigeria is about to break, and everybody is now stealing.
Railway to Maradi in Niger, the one they borrow money to construct from Kaduna to Abuja. They have not paid off.
Brother, that one no even concern me anymore.
They have not paid back. Oh, they are already bombing it.
You know the people.
Which kind of life is that?
Yes, the only no, wait, wait now. The only people that I'm concerned about now are the South South. Every South South in the house to hear this. After Nigeria break finish, I myself will be the number one champion campaigning against any Yoruba leader who will support South South, because they have mortgaged their future for Hausa. The pipe to Morocco, very soon the pipe will cross to Spain. From Spain is coming to Britain. The people who hold the playbook. This thing that you are seeing today have been planned more than 40 to 30 years. That they've been planning all these things. All these things that you are seeing in
No, JJ, you are right now. From 1976, when Sheikh Gumi's father traveled, you know the story now, the conflict for jihad.
Nigeria. Yeah.
They started from that moment. That was when they said, we have to take over Nigeria by jihad.
Yeah, now that is it. Brother, let me now, yeah, let me take you to another history.
And it's been getting its funding since then. It's on record. We have the record. Yeah.
Let me take you to another history. And the history is in two ways now.
Tell me.
It's happening two ways.
We are big.
You see, those days, during the Awolowo, they called the Northerners. They say, look, you allow West to be growing in economy so fast like this. If their economy is not destroyed, one day they will come back and buy the North. Now, but this place we are today, we are in the Western world today.
Yes.
The Western economy has grown to a stage that it will take some kind of shift before the economy can collapse, which is why Putin is taking that chance now. Now he want to come out from ruby to crude oil. Are you seeing what is happening? If you're the same thing, the same tactics that they told them, don't let the West grow economically, they will buy you tomorrow. That's why they destroy all those Odua company, Odua investment, Odua whatever.
I mean, all the Yoruba politicians, they watch all those investments destroyed. Yorubas have actually, man, JJ, you just reminded me of all these things again.
You know, brother, don't now.
It's not even about it's not even about collaborating with Nigeria to deny us what should be ours as Yoruba people right there as well.
No, bro,
They even destroyed everything that could be our heritage, investment, portfolios that could be.
brother, now, brother, the man said, I watched one interview one day.
I just remember that.
The man was one of the, it's among one of them that work in all those Ibadan farm, all those cow, Erinla, the biggest cow that the Awolowo was rearing that time. The guy said, when the military take over, they will just come from barrack and come to the farm and say, give us this cow.
They said that. Yeah.
And they will carry the biggest one, carry and go. Now, that is what they did. Because people, we, our Yoruba, some Yorubas don't follow the history. Brother, there's some things that is going on. He that make, that repeat the same mistake, ó máa kú sínú mistake ni.
If you learn the history, you will never make repeat same mistake.
Now they said if you read your history very well, And now if you read your history very well, you are supposed to learn from it.
That is what is lacking in our brother.
If there are mistakes made in history, right, you should learn from those mistakes. But if you don't learn from history, You make the same mistake again and again.
Brother.
Baba.
Brother, My father have a farm. Ojú mi, I will follow my father to farm, we will farm and do all those things. Somebody now come from his own, he now later bought a piece of land there and started farming. Because my father shifted back to some politics and all, forget the farm. Before you know, this guy began to enter my father's farm. My father, one day we went together to the farm, and my father was complaining, "Why do you leave the road and even cross the road and come to my farm?" After my father said, "I don't want anybody to see me, daddy." They just fight it and they stop there. Brother, after a while, when my dad passed out and I look at it, one day I visited the farm. Do you know what I did?
What did you do?
From that place where the guy stopped, I called two or three people in that farm. I said, "Look, this guy need to move. If he doesn't move, I won't say much." And they pleaded and this thing. Luckily, something happened in that farm.
Don't let them kill you like they kill your father. Don't let them kill you. You know what I mean?
Forget I am an Ijebu man. Do you know I'm from Akure, but I am an Ijebu character. Do you know why? So as soon as I get to that farm and I call them and give them warning, I don't see anything. Something now happened eventually. Do you know what I did? And I surprised them in that farm because of what happened.
Tell us.
I better saw one of the needle lost and I go and carry thunder. The guy that entered my papa farm, when he hear it, he say, "Hey, this one will be bad too." When people were talking, they say, "Ah, e be like say juju, this one, I will pass juju man, oh, this one, this." Ah, look at them. Because I witnessed an history happen in front of me. And if my father could make that mistake, I will never make that. I make it. Baba, my father cannot mistake. Sit down. "Oh, I don't want me they kill me. Oh, they know the riot." Don't, when I was in Nigeria, every riot that happened in Ondo State, in Lagos, in Ife, in Ilesha, in Osun, I was always there. If not that very moment, I immediately at the enter car, they go there. I want to witness what is happening. If I will die, I will die. Brother, these are the reasons why Yoruba is like this. They have put fear in our mind.
That's right.
Spirit of fear. Yoruba should rebuke it. Brother, the whole Nigeria army, carry them, put them in Akure, they cannot finish everybody before we liberate ourselves.
No.
Not to talk of the whole Yoruba, the fear. And now, finally, you see those people who always go against you, brother. Hey, leave those ones. More of them will go, is coming to join us now.
I believe. JJ.
Brother, it don't happen. It don't happen. It don't happen.
Ẹ̀mí mímọ́ ń sọ̀rọ̀, ẹ̀mí mímọ́ ti bá àwọn àgbàlagbà sọ̀rọ̀.
Now,
So ọ̀rọ̀ tó ṣe ní ọ̀rọ̀ eléyìí o tí bàbá Adébóyè sọ pé "I have not heard from God who is going to be this or that." We Baba, we don hear now. God don tell you already say no election.
Brother, brother, look now. Do you see what is happening? Let me now give you another analysis of this thing in 1 minute. Do you know that Fulani are so clever and cunning? They've been taught by British. Let us open the book for them. What is in their playbook? Look at it. Oh. They know that 3 or 5 months ago they were doing meeting. Ah, if you don't bring the government to the south, you must change. The government must change. All of them were some of our brothers in East. They were kurukere kurukere. They are just turning their back. Some attend, some don't attend. Now it's come to the politics. See what Fulani is doing with we playing with the head of our leaders in South. They raise Osinbajo, raise Tinubu, raise this thing. They see that, okay, it's like Yorubas. They beginning to get the signal. Do you know what they do now? They are playing one joker now, using, looking, chopping for Igbos that they will put there in order to knock Yoruba head.
Tell us. Amaechi said he's Igbo. Have you not heard? Amaechi has declared to run for president too now. And he said, "I'm running for president because I'm Igbo."
Brother, he won't.
Have you not heard that?
Brother, wait now. Shebi na I dey tell you. They know that if they keep quiet for this, if they don't play this politics, if Yoruba eventually come out, Yoruba might get the instead of giving it to Yoruba, the best way to do it now is to train and energize some Igbo or some Igbos, pretend that they want to give them the presidency, so that The South can keep on fighting themselves.
Go on, go on.
Brother, if you want to know the truth of what I'm telling you now, let the whole South unite tomorrow and say, okay, no Igbo, no Yoruba. We nominate one candidate and see if Hausa will give the government tomorrow morning.
Change story.
They will never give it.
JJ, our time is up.
And this thing, military is coming out. Military is coming out. Oh, finally, I leave you with that dream. You know, I keep repeating it. Good night, brother.
JJ, thank you so much.
We'll see where time come.
I mean, thank you so much for your time tonight. Okay, it's been a wonderful one, and we look forward to tomorrow. Tomorrow is another day. Good one, Baba.
That's so, brother.
Nice one. So that's a JJ. So Nigeria don enter caution that if you pay attention, you are likely going to know how much deep shit they've dipped Nigeria into. The Kaduna Abuja rail line that was bombed and on disclosed number of people kidnapped. Among those kidnapped that they are yet to find, they are yet to see them, is this entire family. Okay. Now, this entire family got kidnapped on Kaduna Abuja railway, and today, their whereabouts unknown. Now, it is also in that same Nigeria where the current central bank governor is also running to be president in 2023. Kò ṣẹlẹ̀ rí o. This is not a former president or a central bank governor. This is the current central bank governor of Nigeria, Emefiele. So if you don't know why many of us know that Nigeria is finished, now only karakara that they tell you, say maybe they manage, maybe say go work, you no go work. Okay? It's up to you. We are grateful to Prophet, I mean to Pastor Adeboye, the Pastor E.A. Adeboye, the Baba Gio of the Redeemed Christian Church of God, RCCG. Baba, we received it to everybody don dey go mental on social media. We go help you explain the message better to other church members because some of them, they are also member of my temple. They come here too. So Baba Adeboye, we need more of that. Just the truth. Tell them, why is there no electricity? Because APC, Egbekegbe destroyed Nigeria. Why is there no security? Because Buhari and fake Pastor Ruga destroyed Nigeria. Why is there no job? Because fake Pastor Ruga, Buhari, and Tinubu, they said they could save Nigeria in 2015. So if Baba Adeboye is delivering, if Baba is delivering, Omo, I go dey go Redeem Church for Glasgow. Because now him be say, if I enter Redeem Church for Glasgow, I say, let somebody shout hallelujah. They will say, hallelujah. I say, Aluta continua. Victoria Asata. Break it up to save lives. Nobody go they look at me and say, blood of Jesus. Hey, these people with all the wahala. I say, somebody shout hallelujah. I say, hallelujah. I say, Aluta continua. I say, blood of Jesus. You see, you should need to be a child of God. Now, if Baba Adeboye is delivering, if he is delivering messages like this, all of us go be comrade inside Redeemed Church for here. I go go there. I go say we comrade. Instead of saying brother, brother Solo, brother Gbenga, sister Abigail, Sister Abigail, ẹ jọ̀ọ́ bá mi ṣí Habakkuk 30. Brother Solo, please let me check Genesis 31:31. No, we will be using comrade. Comrade, violence of violence. He say, Baba, now both. He say, happy Sunday. He say, Baba, now here we die here, we die here. I say, you don't receive Baba Gio message this week. He say, Baba don't send message again. He thought, say, now violence. So that is what we want. Nobody should bobo us. When they want to tell us about heaven, hell, we go listen. But you see this particular hell that the rogues have brought upon Nigeria, we want all the men of God to be honest. Just honesty. Honesty. No, they lie to people. Say any honesty. Who destroy Nigeria? Fake Pastor Ruga, Buhari, APC, Egbekegbe, Atiku, Saraki, Kwankwaso, and the rest of all those rogues. Now them destroy Nigeria, Baba Gio, say it to them. If you know if you mention their names, me, I go mention their name. And I can go to church and talk to my fellow comrade inside Redeem and say, Comrade Gbenga, Comrade Solo, Alpha, waiting today be now Violence Sunday. Comrade, yeah, you see, Comrade Princess. You say, Comrade Princess. You say, Comrade Mayegun. You say, good morning, ma. You say, good morning, Comrade Mayegun. What is today?
Violence Sunday. So nobody go lie to us, they boo-boo us with any blood of this, blood of that. So no, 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 no. So we love it because we can see the truth. We have seen it. And you can't tell us to go back to lies, hoping that maybe we are wrong. We are not wrong, go. Now them the mentor, Baba Adeboye don confirm am. So thank you so much, everyone, for your time. And just before you go, remember, like that video. Mind you, check your notification as well. So many people said they don't receive notification when Maiyegun is live. I don't know why. I know the reason why many of you don't receive my notification back then was because the UK time moved backward. Ọlọ́run ló mọ̀ nǹkan tó tẹ̀ ń ṣàwọn yẹn gan. So it moved backward. Nigeria is 1 hour ahead. It just rabaru everything. But the time is back to the same now. Okay. Check your notification. Make sure that they are all set up in all set up, set as a on, so that even if na ordinary cough I cough on my YouTube, you go receive notification. They say, "Maiyegun don cough. Do you want to see it?" If I sneeze, you will receive the notification. I will say, "Maiyegun don sneeze. Alaja, you want to see it?" You know, I will see Maiyegun sneezing later. At least you will receive notification. They say, you know what I mean? So check it out. Check everything and you won't miss anything. Like the video, share it if you haven't. And if you are just joining us, you are going to love it. Don't worry. Go and start watching from the beginning again. Skip the music if that is going to delay you, and put on your AirPod. Read the comment. They'll tell you what we have done tonight. Thank you so much, everybody, for your time. I'm going to see you some other time. Stay safe and good night.
Àní ẹ súnra kì í.
Máyégún ti dé.
Máyégún ti dé. Ọ̀jẹ̀lú ẹ súnra kì í.
Máyégún ti dé.
Àní ẹ súnra kì í.
Máyégún ti dé.
Lórí Facebook.
Máyégún ti dé.
Àní ẹ súnra kì í.
Máyégún ti dé.
Lórí YouTube.
Máyégún ti dé.
Àní ẹ súnra kì í.
Máyégún ti dé.
Bọ́ bàbá gbé wúrẹ́.
Máyégún máa wí.
Àní ẹ súnra kì í.
Máyégún ti dé.
Bíjó ìgbádìyẹ.
Máyégún máa wí.
Àní ẹ súnra kì í.
Máyégún ti dé.
Bí pẹ̀sìdó bá rúfin o.
Máyégún máa wí.
Àní ẹ súnra kì í.
Máyégún ti dé.
Bí gómìnà kówó jẹ.
Máyégún máa wí.
Àní ẹ súnra kì í.
Máyégún ti dé.
Ọlọ́pàá tí ń gba rìbá.
Máyégún máa wí.
Àní ẹ súnra kì í.
Máyégún ti dé.
Aṣòfin tí ń rúfin o.
Máyégún máa wí.
Àní ẹ súnra kì í.
Máyégún ti dé.
Òpùrọ́ olóṣèlú.
Máyégún máa wí.
Àní ẹ súnra kì í.
Máyégún ti dé.
Ọ̀jẹ̀lú ẹ súnra kì í.
Máyégún ti dé.
Àní ẹ súnra kì í.
Máyégún ti dé.
Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ súnra kì. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ súnra kì. Ṣùgbọ́n ẹni bá ti ṣe èyí tó yẹ kí wọ́n ṣe, ọmọ bá dèrò ní fi wọ́n níran o.
Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Ṣùgbọ́n ní bá ti ṣe yìí tó yẹ kí wọ́n ṣe, ọmọ bá dẹ́rọ̀ ò ní fi wọ́n níran.
Wọ́n fowó bẹ́ẹ̀ o, Máyégún ó sọ pé wọ́n ò gbẹ́bẹ̀. Wọ́n fowó bẹ́ẹ̀, Máyégún ó sọ pé wọ́n ò gbẹ́bẹ̀. Oníkanṣá ti ṣe èyí tó yẹ kí wọ́n ṣe fáwọn ará ìlú tó gbé wọn débẹ̀ o àyè.
Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Ṣùgbọ́n ní bá ti ṣe yìí tó yẹ kí wọ́n ṣe, ọmọ bá dẹ́rọ̀ ò ní fi wọ́n níran.
Máa yí ṣeré, ọ̀rọ̀ yìí kì í ṣẹ̀fẹ̀. Kì máa yí ṣeré, ọ̀rọ̀ yìí kì í ṣẹ̀fẹ̀. Ẹni bá ti lè lẹ́bọ̀ lẹ́rù o, ọmọ Bádéró kàṣà ìtú wọn síta.
Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Ṣùgbọ́n ní bá ti ṣe yìí tó yẹ kí wọ́n ṣe, ọmọ Bádẹ́rọ̀ ò ní fi wọ́n níran.
Tẹnitẹni ọmọ Máyégún, ọ̀rẹ́ ara ìlú mọ̀mọ́ ni mo fọlọ́run sọ ẹ̀ bá kìlẹ́bù. Lóòótọ́ olódodo ìlú, ọ̀tá ìlú mọ̀mọ́ ni ìwọ ṣá máa ń ṣọ́ra kò sì mọ́ bẹ̀rù. Bọ́tà ń lè rí bóníṣègùn lé káwọn mọ̀mọ́ fi ṣera wọn ni ó ti dẹ̀rùn tí wọn ò gbọ́dọ̀ sè mọ́bẹ̀. Èèpo ọ̀bọ̀lọmọ Bádéró tàjẹ́ ò gbọ́dọ̀ jẹ́, ó ti dọba lórí abínú ẹni kò sì mọ́ fòyà. Àìsíwọ́lu ní ẹnìkan ìgbódì ẹyin lábàrá o, gbogbo ẹni tó bá dán wò á kàbùkù. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ túnra kì. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ túnra kì o. Ẹni bá ti ṣe yìí tó yẹ kí wọ́n ṣe, ọmọ Bádéró ò ní fi wọ́n níran o.
Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Ṣùgbọ́n ní bá ti ṣe yìí tó yẹ kí wọ́n ṣe, ọmọ Bádẹ́rọ̀ ò ní fi wọ́n níran.